Káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kúrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ ńlẹ̀ yìí. Ó kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Báwo lójú ọjọ́ ọ̀dẹ̀ ọ̀dà bí? Ẹ̀yin alákọ̀wé, ẹ̀yin àgbẹ̀ aboko tẹ́tẹ́rẹ́rẹ́ àròyè lẹ́rọ. Ẹ ní ràró dànù, ọkọ́ ò ní sa yín lẹ́sẹ̀, àdá ò ní sa yín lẹ́sẹ̀, ejò ò ní bù yín jẹ. Tó ẹ wá wá nǹkan kan ẹ fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Kájọ ẹ̀kọ́ ẹ̀kọ́ tó wà lára ewé yìí àtàwọn èròjà rẹ̀. Wọ́n a máa sọ pé nílẹ̀ Yorùbá ọgbọ́n ń bẹ, èèyàn wà. Bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ àwọn onígẹ̀ẹ́sì o, lọ́dọ̀ àwọn èbó o. Ẹ àpò mi a máa bú wa pé Ọlọ́run kẹ́ wa, a sì mọ̀ wúlò rẹ̀. Òyìnbó àwọn ó sì wá dọ̀ wá, wọ́n ó kó nǹkan àǹfààní wa, àwọn ó kó lọ́dọ̀ wọn, wọ́n bá tún kó wá dọ̀ wá padà, wọ́n máa wá tà fún wa, a máa wá sanwó mógún. Àní mo ní ìwé la kàkàkà, ìwé náà tó wá ń kà wá kà padà. Èèbó ìsakọ̀ ní ìsakọ̀. Kì í ṣe pé àwọn náà gbọ́ fáàrí ni mo wí, wọ́n gbọ́ fáàrí o, ṣùgbọ́n àwa oge àṣebódì ní títí wá ń bí yìí. Ibi tá à ń lọ kọ́ ọ̀hún, ẹ̀já wọnú ọ̀rọ̀. Àrùn kan ń bẹ wọ́n ń pè ní òòyì ojú, òòyì inú, òòyì ojú, tàbí tí ọmọ bá ń rù tí ń gbẹ, bágbàlagbà náà bá ń rù tí ń gbẹ tí ò nídìí. Ẹ gbìyànjú ewé yìí wò, ẹ̀yin Ọlọ́run ọba ní lógo. Tàbí tára èèyàn sáká máa kú rìrìrì tí ò nítumọ̀. Ẹwọ àwòrán ewé yìí kìí ṣe ewé tí tọ́wọ́n o. Ìyẹn sá ti sọ fún Yorùbá gidi, ń pé Yorùbá tí ọ̀dà kan mọ́ o. Àwọn Yorùbá tí ọ̀dà kan mọ́ ń bẹ o. Ẹni pé ewé ìwò ní jẹ́ ewé ẹ̀lú, ẹ̀lú kò lóko mi, ẹ̀lú ní jẹ́. Ẹ̀yà abẹ́tẹ̀ mẹ́ńkọ́ Kútọ́nù, ẹ má dàrá yín láàmú. Ndí èmi bá lọ Àjàrà, èmi máa rẹ́wé ẹ̀lú dáadáa, wọ́n ń kó wá sọ́jà lọ́jà Àjàrà. Àjàrà lùkọ́jí là gbà wọlé sí Àjàrà lọ́hùn, ọjà Àjàrà. Kó àtọ́jọ́ mẹ́ta, èmi náà ti bẹ́ẹ̀ mọ̀ lù tán. Bá a ṣe límù ní mọ́ wa mọ̀lú. Àtọ́lámilé kan. Ẹ gbọ́, ẹ lọ wá ewé ẹ̀lú. Ṣé rí, ó dé kò dé, ewé tí mo fẹ́ filẹ̀ fún wa yìí ń dènà àìmọye àrùn lára. Ìwọ tó bá ní ẹ̀jẹ̀ ríru, dákun máa wá lò sẹ́yìn. Tó jẹ́ pé ẹ̀jẹ̀ ríru sábà máa dà láàmú. Ẹ máa lò sẹ́yìn. Ẹ máa lò sẹ́yìn. Ọ̀dà gan ni. A sì máa dènà àrùn stroke. Kò ní jọ ọ́ lójú bàbá káàtán o. Wọ́n ṣàjókòó lérí nǹkan kọ́ fẹ̀yìntì. Tọ́lá ìjẹnu ọkọ̀ lọ́wọ́ fẹnumẹ́nu kò sì fìtìmétè kò sẹ́nu kẹ́mú. Kọ̀ọ̀kọ́ gbọ́nú ẹ̀. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tá a bá rẹ́ni tó pe rẹ̀ ní bàbá ọgbọ́n, tẹ̀ bá ti gbọ́ Lukman ọmọ ọ̀dọ̀ àgbà mẹ́, kì í ṣèmi o. Ǹjẹ́ ti gbọ́? Tá a bá gbẹ́ nìkan tó báyìí náà, òun kò mí.
Ojúmọ́ bá mọ́, oòrùn àfojú ayé ṣe lé.
Ọ̀tá lulẹ̀ àwọn ọmọ yí kirikiri wọlé olóde.
Ẹ lọ wá ewé yìí tútù. Ẹ lọ wá èpo àgánó, bẹ́ẹ̀ rí gbígbẹ, bẹ́ẹ̀ rí tútù, wọ́n sá ti jẹ́ àgánó. Àwọn èdè míì a máa pè é ní ọ̀gànó, àbí wọ́n ní ọ̀gànwó, àgánó. Ṣẹ́rí lórí àgánó, mo sì ń bọ̀ wá lórí ẹ̀spẹ́ṣíà. Àwọn egbòogi kan ń bẹ tó jẹ́ pé nínú pápá gbogbo lè ṣe ni wọ́n. Nínú wọn ọ̀kan ní ẹ̀lú, nínú wọn ọ̀kan ní àgánó. Àti ìlọ́bi àgánó lónìí, ṣùgbọ́n lélẹ́yìí òun ṣẹ́ tí mo fẹ́ fún yìí, àgánó wà ńbẹ̀. Ẹ lọ wá ewé ẹ̀lú àtegbò ẹ̀lú, ẹ kó sínú dáná. Ẹ wá wá èpo àgánó, ẹ gé, ẹ gé, ẹ gé, ẹ gé, ẹ gé, ẹ kó sí. Ẹ ti kó sí. Ewé ọsàn wẹ́wẹ́, àwọn èèyàn mímọ̀ nígìrì wọn a máa pè ní ewé citron. Mo ti mọ̀ pé mo ṣe sọ yìí, wọ́n lè máa fi mí rẹ́ ewé citron. Àwa pè ní òròǹbó, àá sì pè ní ọsàn wẹ́wẹ́, ẹ kó sí. Ẹ wá lọ wá èèpo igi ìgbá. Ìgbá ọ̀nà méjì ló pín sí táwọn èèyàn ń pè. Ikàn tá à ń jẹ àwọn èèyàn ń pè nígbà. Ikàn ọ̀tọ̀ sì ni, ìgbá ọ̀tọ̀ ni. Ìgbá èso rẹ̀ òun là ń sè lọ́bẹ̀ irú tí tá a fi ń ṣe irú. Ìgbá yẹn ni mò ń wí. Ìgbá tí ń so locust beans, tí ń so ìyèrè tá a fi ń ṣe irú, òun ni mò ń wí. Ẹ pa èpo rẹ̀ lọ́pọ̀, ẹ kó sínú inú apẹtẹ fẹ́ fi sè é. Egbò igi àyín, tẹ́ ẹ bá rí egbò rẹ̀, tẹ́ ẹ bá rí èpo, èpo gan ló dáa jù. Èpo igi àyín, ẹ pa kọ́pọ̀, ẹ kó sí. Ewé tiẹ̀ náà ẹ já sí. Tọ́ ẹ wàá wá ẹ̀rùn, ẹ̀rùn àwọn káyọ̀ pọ̀, ẹ kó lé. Ẹ ti kó lé. Egbò gbogbo lè ṣe, ẹ kó sí. Èpo mángòrò ẹ pa, ẹ lè rà o, ẹ kó sí. Ewé aparun, tútù rẹ̀ lẹ́rí gbígbẹ, ṣùgbọ́n tútù ló dáa jù, ẹja ẹ kó sí. Ọ̀yá kí wọ́n wá sí i. Ẹ dá iná mọ́ nídìí kẹ́sì, ẹ bùnmi sí o. Ṣùgbọ́n ife ń da tí àlá fẹ́ kó ṣiṣẹ́ tá a rán jù, kó tètè jẹ́ gbogbo iṣẹ́ tá a fẹ́ kó jẹ́. Ẹ lọ ibi tí wọ́n bá ti ń ṣe irú, ibi tí wọ́n bá ti ń ṣe irú. Ṣe rí omi tí wọ́n bá fi ṣe ìyèrè, omi irú, ẹ gba omi yìí, kẹ rà bomi díẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ sí, kẹ wá fi ṣe àgbo yìí, òun ló dáa jù ju omi lásán lọ. Cha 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 cha. Nígbà tí àpótí tó fi mílíkì sí ni, yóò tètè ṣiṣẹ́ tá a fẹ́. Ẹni tó lẹ́jẹ̀ ríru kó máa mú. Ẹni ara máa jájẹ kó máa mú. Ẹni tó jẹ́ pé kì í gbádùn ara rẹ̀, bóyá ara ríro ní gbogbo ìgbà ni, ẹni kó máa mú. Ṣẹ́ni tó bá jẹ́ pé ọmọ kékeré a fẹ́ ṣe é lágbo fún, ẹ má lómi rú o. Omi lásán òun ni kẹ́ ẹ fi sè é. Kẹ́ ẹ máa wá fi wẹ ọmọ náà. Ọmọ náà yóò máa yí gbìrì ni, yóò máa yí gbìrì dáadáa ni, tí ó kì dómúdómú. Àrùn kan ò ní fọwọ́ kàn. Àfẹ̀yí tó bá tọ̀dọ̀ Ọlọ́run ní wá nìkan ló kù. Ṣùgbọ́n àrùn inú ayé yìí, irọ́, irọ́. Ṣe mọ̀ pé èèyàn kan lágbára kó tó Ọlọ́run. Ewé tá ń já Ọlọ́run lónìí, egbò tá ń já tá ń wà Ọlọ́run lónìí. Ẹlòmíì lè máa bẹ̀rẹ̀ pé ṣé bẹ́ẹ̀ bá wá ṣàgbo àrùn kan tún bẹ tó tọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Torí pé Ọlọ́run ọba tó bá ní dandan gbọ̀n bóun ó ti ṣe ní kọ̀sẹ́ni tí ó yẹ wẹ́ wò tó kò ní gbòdì lára wa o. Gbogbo ẹni tó bá lò yọ ọba yín lára mú o, gbogbo lè ṣe ni. Ẹ ojú máa sú ni, ojú máa ṣe wúníwúní ni, òyì máa ń kọ́yàn láti inú ni, láti ta ni. Á gbìyànjú rẹ̀ wò. Àbẹ́yàn máa rù, ń máa ń gbẹ, tábà rù díẹ̀ yọ gbẹ díẹ̀ láyé láwọn àrùn tí ò nítumọ̀, ẹ gbìyànjú kẹ́ ṣe. À á ṣe é sílẹ̀ o, tí gbogbo èèyàn máa lò ní ìdákúrekú o. Kí ni Yorùbá pè ní ìdákúrekú? Ẹ̀kọ̀ọ̀kan yọ bàrà mu o. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre lẹ́ẹ̀kan sí, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group ní ìfún ní nọ́mbà méjì. Ẹ fẹ́ bá a sọ̀rọ̀ lábẹ́ aṣọ ní nọ́mbà méjì yẹn náà ní kẹ́tí bá mi sọ̀rọ̀. Ṣùgbọ́n WhatsApp tẹ́lò ní WhatsApp ti Nàìjíríà lórí nọ́mbà tí mo bá fún yín o. Àwọn nọ́mbà mi yòókù ẹ máa bá nínú YouTube, ẹ bá mẹ́. A ní gúrùpù oríṣi méjì. Public group ìyẹn jẹ́ 21, ẹyọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lọ́nà 21. Nǹkan sì ń bẹ ó jẹ́ private group, owó lẹ́ẹ̀ fi wọ́ bẹ́ẹ̀ o, ẹ̀ sì máa sanwó lóṣù. Àǹfààní inú méjèèjì kò papọ̀ mọ́ra wọn. Ẹni tó bá báyà àwọn ewé kẹta ti filẹ̀ rí, àbí ó fẹ́ béèrè lórí pé bóyá bóun ó ti ṣe tí ò yé, à á ṣàlàyé fún bẹ́ẹ̀. Wọ́n láwọn àlá kan ní kò yé pé kí lòun lè ṣe sí, à á ṣàlàyé fún àtìmú tí ó sì sí mẹ́. Bákan náà àwọn àǹfààní mi ó tún lè yọ pé bóyá ẹ gbà mí o, ẹ fún nǹkan báyìí hàn mí o, à á sọ fún lọ́fẹ̀ẹ́ láì gbà kọ́bọ̀. Ṣùgbọ́n pé mo fẹ́ béèrè lórí ìrìn àjò mi àbí mo fẹ́ ṣẹ́ kan, àhá, yóò sanwó yẹn lọ́tọ̀ kọ̀ papọ̀ mọ́ra wọn. Á dára fún wa o. Ìwọ tó bá wọnú pọ́pílìkì náà, má sẹ́ndì líǹkì kankan o, má sẹ́ndì fídíò kan o, o sì má sẹ́ndì stíkà, ọ̀ bá sẹ́ndì ọ̀ jáde ni o. Á dára fún wa o. Yóò yẹ wa o, kò ní yẹ lẹ́. Ọyẹ mú gègé yín kẹfí kọ nọ́mbà náà +2348032983298. Sẹ́rí nọ́mbà tí mo fún yín, WhatsApp ẹ̀ ní ẹ fi máa bá mi sọ̀rọ̀. Òun ní hotline mi zero. Ok, ẹ má jẹ́ fi ti Nàìjíríà pé ẹ jẹ́ kí n fi kóòdù sí +2348032983298. Ẹgbẹ́ nọ́mbà kejì +22954651928, +22954651928. Nọ́mbà orílẹ̀-èdè Benin òun ní kejì. Ṣùgbọ́n nọ́mbà Nàìjíríà àkọ́kọ́ tí mo fi lẹ̀ orí WhatsApp rẹ̀ òun ní ẹ ti máa sábà bá mi sọ̀rọ̀. Ayẹ̀wò o, kò ní yẹ ẹ lẹ́ o. Ẹ bá bẹ̀ wá sẹ́, ẹ bá ní káàbù díẹ̀ tí ẹ gbé ẹ̀yin lẹ́sàn-án rẹ o, á dára fún wa o. Ẹ̀yin tẹ́ bá pè mí báyà tètè gbé kọ́ yín, ẹ ṣe sùúrù o. Ire o.
Ojúmọ́ bá mọ́, oòrùn á fojú ayé ṣe lé. Àwọn òkùnkùn wọ́n á finú ọ̀run ṣàtẹ̀gùn. Àwọn ọ̀run gbé ní ń bá wá wọlé ọ̀tá lulẹ̀ àwọn ọmọ ayé kirikiri wọlé olóde. Ọmọ alára a máa polówó rẹ̀ nílé ara. Ọmọ ajérò a máa polówó nílé ìjérò. Lèkí ń bá pé ó bí kò sólúwo.